Ọjọ́ pẹ́ títí, ó sì ti tó bí oṣù díẹ̀ àti láti ọdún tó kọjá ní wòlíì Tèmítọ́pẹ́ Solomon ti ń sọ àwọn àsọtẹ́lẹ̀ kan eléyìí tí àwọn èèyàn ń nàka sí lásìkò yìí pé àwọn àsọtẹ́lẹ̀ tí Olúwagbẹnu wòlíì Tèmítọ́pẹ́ sọ ló ń ṣe yìí o, lórí àwọn àṣírí àwọn ìránṣẹ́ Ọlọ́run tán ni ó túbọ̀ máa tú àṣírí tó sì máa tú púpọ̀ gan-an sì ń bọ̀. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí tí Pásítọ̀ Chris Okafor là ń gbọ́ tó ń hó hẹ.
What are you saying? I should forgive. I have forgiven. Mortal Doris, I have forgiven. I should accept apology. I have accepted. Is God done with me? God is not done using my body. God is not done using my voice. God wants Chris to come out and confess. Majority of the people in that church, they are under bondage. They are under hypnosis.
Pásítọ̀ Chris Okafor sì ti kúnlẹ̀, wọ́n ti dọ̀bálẹ̀ pé kí gbogbo ìjọ dáríjì àwọn àti gbogbo àwọn èèyàn, wípé ọ̀rọ̀ tí actress Doris Ogala tó fi síta yẹn, tó gbé síta yẹn, wípé àwọn ò sọ pé irọ́ ni gbogbo ẹ̀ o, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kọ́ ló tún jẹ́ òótọ́, tó túmọ̀ sí pé wọ́n tọrọ ìdáríjì. Mo kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Tóbi Fásùgbà ló kọ mi o. Wòlíì Tèmítọ́pẹ́ Solomon wà lójú òpó wa ń bí. Mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà.
Yes sir, Olúwa wà pẹ̀lú yín àti gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ ní studio. Mo kí gbogbo àwọn tó ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Àánú àti ojúrere Ọlọ́run kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù Kristi.
Àmín, àmín, ẹ ṣeun. Ní báyìí, Pásítọ̀ Chris Okafor, wọ́n ti wá kúnlẹ̀ níwájú ìjọ, wọ́n sì sọ pé káwọn èèyàn dáríjì àwọn, tó túmọ̀ sí pé Yorùbá ní bẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, wọ́n ní kì í tún pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ṣé a fẹ́ sọ pé títọrọ ìdáríjì tí Pásítọ̀ Chris tọrọ yìí pé àtọkànwá ni?
Ohun tó wà lórí ọ̀rọ̀ yẹn pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí ohun tó Olúwa ń bá mi sọ, àwọn tí irú nǹkan báyìí tí wọ́n bò mọ́lẹ̀ ó sì pọ̀ tó dẹ̀ sì máa jẹ jáde dáadáa sí i ní ọdún 2026. Olúwa sọ fún mi wípé ìjà wáyé láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀, láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀. Tá bá dẹ̀ sọ pé ìjà máa wáyé láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀, à ń sọ wípé ìmọ́lẹ̀ Ọlọ́run ó máa gbé òkùnkùn mì, torí pé ọ̀rọ̀ Olúwa sọ wípé ìmọ́lẹ̀ náà tàn, òkùnkùn kankan kò sì lè borí ẹ̀. Now, ìmọ́lẹ̀ Ọlọ́run tó bá wọnú òkùnkùn á tú àṣírí òkùnkùn, á fi àṣírí hàn. Kí má tàn wá, a sì máa gbọ́ àwọn nǹkan tó lágbára jù báyìí lọ ní 2026. Now, wípé bóyá wọ́n kúnlẹ̀, wọ́n ṣe kinní, ohun tó wà ńbẹ̀ ni wípé the deed is done, ṣùgbọ́n láàrin ọ̀rọ̀ yìí, àwọn nǹkan tó bàjẹ́ ti pọ̀, tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ yìí ó jẹ́ ìpèníjà fún gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, ó jẹ́ ìpèníjà fún gbogbo àwa wòlíì, ó jẹ́ ìpèníjà fún gbogbo àwa tá a pera wa lólùṣọ́ àgùntàn, wípé ṣé àgùntàn là ń ṣọ́ lóòótọ́ ni àbí a ti sọra wa di nǹkan míì mọ́ àgùntàn lọ́wọ́? Tí àwọn àgùntàn ò bá lè mú wa, ẹni tó níṣẹ́ lè mú wa. Ohun tó ń farahàn yìí ṣàfihàn wípé ẹni tó níṣẹ́ ti ṣetán láti tú àṣírí. Ṣẹ́rí àwọn òwe Yorùbá complete, ó ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá a. Ohun tó wà ńlẹ̀ báyìí, òtítọ́ ló bá ọ̀rọ̀ yìí. Now, ibi pé bóyá ó kúnlẹ̀ ó ń ṣe lákọ̀ọ́kọ́, tó bá jẹ́ pé èmi ni mo fẹ́ handle case yìí, ó yẹ kí Chris Okafor kó kúrò lórí pẹpẹ fún àkókò kan náà. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó kú, kò ní nǹkan kan ṣe papọ̀ lórí pẹpẹ fún alákòókò yìí.
Rárá rárá. Ìdí ni wípé ọ̀rọ̀ yìí, àwọn kan máa wò wípé ṣé Ọlọ́run náà ló ń bá wọn sọ̀rọ̀ tí ó jẹ́ wípé tán bá bá ọmọ ọlọ́mọ sùn tán, ìfàmì òróró yàn dẹ̀ sì ń flow. Àwọn kan máa wò pé ṣẹ́mi Ọlọ́run ti wá jẹ́ ẹ̀mí ìdọ̀tí? Àwọn kan máa wò pé ṣẹ́mi Ọlọ́run jẹ́ wá jẹ́ ẹ̀mí tó ń gbé inú ẹlẹ́dẹ̀, tó jẹ́ pé nínú ìdíbàjẹ́ wọn, wọ́n lè ríran, wọ́n lè ṣiṣẹ́ àmì, wọ́n lè ṣiṣẹ́ ìyanu. Ṣùgbọ́n mélòó ni àwọn tó yí ọ̀rọ̀ Ọlọ́run yé láti mọ irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò ní lọ sí ṣọ́ọ̀ṣì mọ́. Ìgbà tí mo wo fídíò yẹn, ó ṣe mí láàánú, ẹkún gbọ̀n mí. Ìgbà tí mo rí tọ́kúnlẹ̀ tí àwọn ọmọ ìjọ ń pàtẹ́wọ́, kí ni ìtumọ̀ àtẹ́wọ́ bí kò bá ṣe pé iye àwọn ọmọ ìjọ gan ti ra? Ọ̀rọ̀ yẹn ò ń ṣe ohun téèyàn ń pàtẹ́wọ́ sí nínú ìjọ. Ọ̀rọ̀ tí ìgbà tó kúnlẹ̀ yẹn, tí gbogbo ìjọ á dákẹ́ jẹ́, tí á bẹ̀rẹ̀ fún àánú Ọlọ́run ni, kò ń ṣe àtẹ́wọ́. Àtẹ́wọ́ pé kí ni? Àtẹ́wọ́ pé kí ni? Ẹ̀bẹ̀ yẹn ṣàfihàn wípé bí ó ṣe sọ pé ohun tó ṣẹlẹ̀ gbogbo ẹ̀kọ́ ló jẹ́ òótọ́, ó ṣàfihàn pé lóòótọ́ wọ́n láṣu, mi fẹ́ la gbogbo ẹ̀ mọ́lẹ̀, wọ́n láṣu arábìnrin yìí.
Wọ́n fi kíní pọ̀npọ́n Wọ́n fi kíní pọ̀npọ́n lọ́kàn wọn dábìrà ọmọbìnrin yẹn.
Àwọn náà débẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n dẹ̀ tún sọ pé táwa bá tún dé ní obìnrin, àwọn ṣetán láti ṣe àtúnṣe. Ṣe rí, èmi ò wá mọ ohun tó mú àwọn ọmọ ìjọ pàtẹ́wọ́ bí kò bá ṣe pé àwọn ìwà rádaràda ó ti di nǹkan tí Paul wípé ṣáà lè wà nínú ẹ̀ṣẹ̀ ká sọ pé kórè ọ̀fẹ́ máa pọ̀ sí i, ká má rí ni Paul wí. Ṣùgbọ́n ó ti di ayé tó yẹ pé a máa sọ pé "I'm not perfect, I'm not perfect, I'm not perfect." But ìgbàgbọ́ tí àwọn baba ńlá wa fi lé wa lọ́wọ́, wọ́n ń sá fún ẹ̀ṣẹ̀ ni. Kò ń ṣe ìgbàgbọ́ tí wọ́n á máa sọ pé Ọlọ́run á ran àìpé àwọn lọ́wọ́. Wọ́n á sá fún ẹ̀ṣẹ̀ ni, wọ́n á yà, wọ́n á turn kúrò nínú ẹ̀ṣẹ̀, wọ́n á yí padà. Òun la wọ́n fi máa ń kọrin yẹn nígbà yẹn, orin táwa gbàgbọ́ sínú ẹ̀ tá máa ń kọrin: "Goodbye world, I stay no longer with you. Goodbye pleasures of sin, I stay no longer with you." Àwọn orin ìjìnlẹ̀ tí a máa ń kọ́ ńgbà yẹn nìyẹn. Ṣùgbọ́n ìsìn ayé ti di nǹkan. So number one, inú mi ò bàjẹ́ púpọ̀ fáwọn ọmọ ìjọ, torí ó túmọ̀ sí pé nínú ìjọ gan á rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà nírúurú nǹkan bẹ́ẹ̀ yẹn, torí ẹ̀ náà fi ń pàtẹ́wọ́, torí èmi ò mọ̀ túmọ̀ àtẹ́wọ́ yẹn tí wọ́n ń pa.
Ẹ má bínú, ṣé ẹ mọ̀ wò pé bóyá àwọn ọmọ ìjọ ń wò pé, ah, odidi pásítọ̀ ìjọ wa ló ní humility tó tó báyìí tí wọ́n fi lè wólẹ̀ sórí orúnkún wọn láti tọrọ dáríjì? Ṣé ẹ mọ̀ pé bóyá yẹn ló jẹ́ kí wọ́n máa pàtẹ́wọ́?
Ohun ṣẹ́rí, ó ní nǹkan kan tí wọ́n ń pè ní a máa ń sọ pé spiritual father. Ìwà ìmúlẹ̀ ni tí mo submit fún pé spiritual father. Now, ohun tí ẹni tó bá submit fún wa wà accountable, kó anything tó o bá ṣe, wàá sọ fẹ́ nìyẹn wípé mo ṣe nǹkan báyìí o, nǹkan báyìí ni mo ṣe o. Now, ìrẹ̀lẹ̀ kọ́ ni wọ́n ń pè yẹn lákòókò yìí. Ṣé tí Doris ò bá wá sí ojú tí ò bá sọ gbogbo tó sọ yẹn, ọkùnrin yìí ṣé á wá sọ wípé nǹkan kan ṣẹlẹ̀ nígbà báyìí, nígbà báyìí? Tí bá ṣe pé ọ̀rọ̀ ti di woro sí woro, àbí kàtẹ́ sọ pé wọ́n fi pé àwọn ti ronúpìwàdà, wọ́n ti tọ̀ Ọlọ́run lọ. Ìṣètì tó yẹ pé personally òun gangan fúnra ara ẹ̀ ní àkókò yẹn pẹ̀lú àwọn tó jẹ́ bíi spiritual father, wọ́n á agree, wọ́n á sọ̀rọ̀ papọ̀, òun gangan á fi pẹpẹ́lẹ̀ fún sáà kan. Àwọn ọmọ ìjọ gan lè má mọ̀dí láti lọ fi ṣe àtúnṣe. But torí pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, irú àná yẹn tó ṣe sọ pé "I'm sorry, I'm sorry," the next thing ni pé kó announce pé lákòókò yìí, I'm off of the pulpit. Bó ṣe yẹ kó rí nìyẹn. Now, ṣe rí àwọn àṣìṣe tó gorí ara wọn ló jẹ́ kọ́rọ̀ ìpọ̀. Ó ní nǹkan tí a máa ń lò ní doctrine títí wa. Tó bá fẹ́ ṣe wedding, wọ́n á ti announce bíi 3 weeks. Ẹni tí ò bá fẹ́ kí wọ́n so wọ́n pọ̀, kó sọ̀rọ̀. Tó bá tún jẹ́ ọjọ́ wedding, wọ́n á tún sọ, ìwọ tó fẹ́ kí wọ́n so wọ́n pọ̀ fún ìdí kan àbí òmíì, sọ̀rọ̀. Ṣe rí gbà tí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ń jáde lórí awuyewuye yìí, ló yẹ kí wọ́n ti dá wedding yẹn dúró ná láti yanjú àwọn nǹkan kan lábẹ́ aṣọ. Ṣíṣe wedding tí wọ́n ṣe, tí wọ́n tún wá ń post, òun ló bí gbogbo àwọn nǹkan wọ̀nyí. And to be candid, lákòókò yìí, fún arákùnrin láti ṣe ohun gbogbo tó tọ́ bó ṣe yẹ, he just need to leave the people for now.
He needs to leave the pulpit. Wọ́n gbọ́dọ̀ fi orí pẹpẹ sílẹ̀.
Bó ṣe rí nìyẹn o.
Ó dà, tó bá jẹ́ bẹ́ẹ̀, Doris Ogala ó ní Ọlọ́run ló ń lo òun láti tú àwọn àṣírí. Ó ní lóòótọ́, Pásítọ̀ Chris ti wá ta wá kúnlẹ̀ wá tọrọ àforíjì, wípé ṣùgbọ́n òun náà o, pé Ọlọ́run ló ń lo òun o, Ọlọ́run ò sì tí ì dáwọ́ ṣẹ́ dúró láti máa lo òun tú àwọn àṣírí, wípé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, torí dírámà lásán ni Pásítọ̀ Chris ṣe nù ìjọ tó ń sọ pé àwọn ń tọrọ àforíjì. Kí lẹ rí sí eléyìí?
Without a doubt, àbúdọ̀ tọ́ra wa ìgbàgbọ́ tí ṣẹ́rí Paul sọ kankan, ó ní nothing but the truth, we can do nothing against the truth. Ṣẹ́rí ohun tó wà ń bẹ̀ ni wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ allow Doris ni, kí má dẹ̀ tàn wá, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fàyè gbà ni. Number one, ibi tí ọ̀rọ̀ tí mo wá fẹ́ sọ yìí aṣọ kì í, Ọlọ́run fi àyè gbà láti tún ayé Pastor Chris ṣe. Pastor Chris jẹ́ àyànfẹ́ Ọlọ́run. Ó jẹ́ àyànfẹ́ Ọlọ́run. Ó dàbí ọmọ tí bàbá fẹ́, tí bàbá bá wí ni. Pastor Chris yìí jẹ́ àyànfẹ́ Ọlọ́run tọ́lọ́run fẹ́ dá padà sípò. Ọlọ́run fẹ́ tún ayé ẹ̀ mọ́. Ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, tí Pastor Chris gan bá rí i, tó bá jókòó, tó bá rí i pé bóyá Doris, Ọlọ́run fẹ́ tún ayé ẹ̀ mọ́. Ṣe rí tí àwọn nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ nú ayé èèyàn, tọ́lọ́run bá fẹ́ tó bá fẹ́ tún ayé èèyàn, á kọ́kọ́ ṣe ìwó palẹ̀ gbogbo ohun tó ti díbàjẹ́, tó bá ń fàyọ, ara máa kànyàn gógógó ni. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó dẹ̀ ń ṣẹlẹ̀ nítorí wípé Ọlọ́run fẹ́ mú Pastor Chris lọ ìpele míì, ṣùgbọ́n ìpele míì tó fẹ́ mú lọ, ẹlẹ́ṣẹ̀ ò lè wọ bẹ́ẹ̀, ẹni tó díbàjẹ́ ò lè wọ bẹ́ẹ̀, alágbèrè ò lè wọ bẹ́ẹ̀, ẹ ṣìnà káàkiri ò lè wọ bẹ́ẹ̀. Ó dàbí Psalm 23, ta ni ó dúró níwájú Ọlọ́run bí kò ṣẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ẹni tí kò sì búra ìtàn? So tọ́lọ́run bá fẹ́ tún ayé èèyàn mọ́ gẹ́gẹ́ bí àyànfẹ́, àwọn nǹkan wọ̀nyí ó máa ń ṣẹlẹ̀. So Ọlọ́run nífẹ̀ẹ́ Pastor Chris, ó sì fi àyè gba Doris whatever lákòókò yìí láti ṣe ohun tó ṣe ni. So kò ń ṣe gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, kò ń ṣe pé òpin ti dé bá Pastor Chris, ṣùgbọ́n kó kọ̀ jẹ́ wípé káwọn náà rí nítòótọ́ wípé, ah, Ọlọ́run fẹ́ tún ayé mi mọ́, kán má stop iṣẹ́ tọ́lọ́run fẹ́ ṣe, nípa pé he should just be honest with himself, be honest with those that he call, àwọn tí wọ́n pè ní spiritual father, kó sọ fún wọn bọ́rọ̀ ṣe jẹ́rè o, bọ́rọ̀ ṣe jẹ́rè o, òkè báyìí ni, báyìí ni, kúrò lórí pẹpẹ fún sáà yìí, lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Wọ́n á wá ṣẹ̀ṣẹ̀ ṣe ìdápadà bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Iṣẹ́ á dẹ̀ tún tẹ̀síwájú. Kó má yà yín lẹ́nu pé iṣẹ́ agbára bẹ̀rẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn, torí Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ohun tẹ́ ń sọ ni pé ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni Pásítọ̀ Chris Okafor.
Àyànfẹ́ ṣẹ́rí tí èèyàn bá ti ṣe, ó dàbí ọmọ onínàkúnà ni. Ọ̀rọ̀ Pásítọ̀ Chris dàbí ọmọ onínàkúnà tó gba ogún lọ́dọ̀ bàbá ẹ̀ pé òun lọ fún mi ní òpin tèmi o. Ìgbà tó ronú pìwàdà, bàbá gbà kí ó ṣe pé bàbá ò rántí pé ọmọ onínàkúnà ni, ṣùgbọ́n torí ìfẹ́ tí bàbá ní sí tó fẹ́ dá padà sípò, ó gbà á padà nígbà tó ti ríran ríra ẹ̀ pé nínú ẹ̀gbin lòun ti ń ṣayọ̀yọ̀ tẹ́lẹ̀. So àwọn kankan ti ṣẹlẹ̀ nírìn àjò Pastor Chris tó jẹ́ wípé wọ́n ń fi ẹ̀gbin ṣayọ̀ọ́yọ̀ tí Ọlọ́run wá fẹ́ mú kúrò nípò yẹn pé tó bá bá mi rìn fún ìpele tí mo mú ẹ lọ yìí, o ò lè fi ẹ̀gbin ṣayọ̀yọ̀ mọ́, jẹ́ kí n fọ̀ ẹ́ mọ́. Ọlọ́run fọ Pastor Chris ni, but ó wá kù sọ́wọ́ wọn kán jẹ́ kọ́lọ́run ṣe àṣepé. Bó ṣe jẹ́ nìyẹn. And then for now, gbogbo explanation yẹn, kíní kankan kan stop ẹ̀. Àwọn ìgbésẹ̀ tó bá yẹ kán gbé spiritually, kán tẹ̀ kọ́kọ́ kúrò lórí pẹpẹ náà. That is the first thing.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́ ní Ọlọ́run ń lo actress Doris Ogala ni láti.
Ọlọ́run fàyè gbà á, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìbéèrè kan ni mo fẹ́ béèrè. Ṣé ẹ mọ̀ wípé ká sọ wípé actress Doris Ogala yìí ó ní Pastor Chris padà fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn àṣírí pé òun fi ọkọ sílẹ̀, ó ṣe gbá àwọn jọ bára àwọn sùn, àwọn jọ ṣe kinní kan, ṣé ẹ pé kò ní farahàn síta, yóò kú bẹ́ẹ̀? Kí lẹ rí sí?
Ẹ tó bá kú bẹ́ẹ̀, òun náà ni mò ń sọ yìí pé ìwà ẹ̀ṣẹ̀ náà tẹ̀síwájú ni. Tó bá fẹ́ Doris náà, kò ní stop láti máa ṣe àwọn mú ọmọ léńjẹ léńjẹ bẹ́ẹ̀ yẹn láti máa bóbìnrin sùn.
Tó túmọ̀ sí pé ìjà lóde tó ní dòwe.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní stop. So ohun tó ṣe tó bá fẹ́ náà, ìwà ẹ̀ṣẹ̀ yẹn máa tẹ̀síwájú ni, because it's something that tírú wọn báyẹn bá ti use mọ́, ó lágbára. So òdì tí mo fi sọ pé Ọlọ́run ń fààyè gbà láti tún ṣe, láti mú padà bọ̀ sípò ni. Ohun tó ń ṣẹlẹ̀, ìṣe ìpadàbọ̀ sípò ni.
Ó dà, ìyẹn dúró bẹ́ẹ̀, ìyẹn dúró bẹ́ẹ̀. Àsọtẹ́lẹ̀ fún 2026, àwọn èèyàn ti ń gbọ́ àwọn àsọtẹ́lẹ̀ tó ń jáde. Bóyá ó tún ní àwọn àsọtẹ́lẹ̀ kan tẹ́ ẹ fẹ́ fi síta lásìkò yìí, ẹ jẹ́ á mọ̀.
Ah, Maya Kasatalaba Kashanda. Ara ohun tí ó máa ṣẹlẹ̀ ní ọdún tuntun fún àwọn ènìyàn tí wọ́n máa retí ni wípé Ọlọ́run á sọ ọ̀lẹ di alágbára níwájú ẹni tó sọ pé kí ló fẹ́ dá ṣe. Alágbára á dẹ̀ di ọ̀lẹ nítorí pé ó jẹ́ Maravovi Kasata Yalaba, ó jẹ́ ọdún tí Ọlọ́run máa rẹ agbéraga sí pátápátá. Eléyìí wà láàrin àwọn olóṣèlú wa gan ní Nàìjíríà. Àti ẹgbọ́n mi Aluli Mosai Katayaba, ó ní àwọn nǹkan kan gan tó máa ṣẹlẹ̀ sí Trump. Trump nílò àdúrà lọ́dún náà. Bẹ́ẹ̀ ni, ó ní àwọn nǹkan kan tó máa dé bá, àwọn àjálù kan tó máa dé bá. Bẹ́ẹ̀ lolúwa wí.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan máa dé bá Trump. Irú àwọn ìṣẹ̀lẹ̀ wo?
But Mo rí i pé, number one, health issue máa wà tí ò ní ṣe ọmọ adékoríta kan tí ò ní ṣe dọwọ́ bò. And then láàárín ibi tó ti ń ṣèjọba gan, ìjà máa dé sí i. Bẹ́ẹ̀ ni. So bóyá láàrin parliament or whatever, but mo rí i pé wọ́n gather together, wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ pé báwo la ṣe mú kúrò. Bẹ́ẹ̀ ni, Marula Kasara, mo rí tí wọ́n gather together, tó ń discuss pé báwo la ṣe yọ arákùnrin yìí kúrò. Ẹ gbọ́ dáadáa, mo rí tí wọ́n gather together, mo rí group àwọn èèyàn, Wọ́n gather together, wọ́n ní báwo la ṣe yọ arákùnrin kúrò. Òun ni wọ́n ń debate lé lórí. Tí Ọlọ́run ò bá dẹ̀ yọ sí wọn, wọ́n máa rí yọ o. Bó ṣe jẹ́ nìyẹn.
Wọ́n máa rí yọ.
Bó ṣe jẹ́ nìyẹn. Tí ìdásí Ọlọ́run ò bá wá lórí ẹ̀, mo rí tó ń gather together, tó ń ṣe ìjíròrò yẹn. Bó ṣe jẹ́ nìyẹn.
Ìyẹn bẹ́ẹ̀, kí tún làwọn nǹkan míì?
Ẹ káwọn èèyàn, ẹ mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fáwọn èèyàn, wòlíì tèmi, lóòótọ́ a lè rí ibi lọ́nà ká sọ fún ẹ pé báyìí báyìí báyìí, but ẹ rí wípé most times tí n bá sọ àwọn ìpèníjà tó wà níwájú, mo máa ń sọ pẹ̀lú ọ̀rọ̀ ìtùnú ni, torí pé ogun tọ́lọ́run bá fi hàn, ó ti mú solution wá bá a. Lákọ̀ọ́kọ́, káwọn èèyàn kó fara wọn jì fọ́lọ́run, kí wọ́n má retí ibi lọ́dún náà, torí ibi ò ń ṣèpín wọn. Ẹni búburú, ẹni ìkà ló ní ibi, àwọn dẹ̀ ní ibi máa ṣubú lù. Ṣùgbọ́n ní ti ìwọ tó jẹ́ ẹni rere, lórúkọ Olúwa mo pàṣẹ, ire ló máa wọlé tiẹ̀, ibi ò ní wọlé ẹ̀. Káwọn èèyàn retí lẹ́tà ayọ̀ àti ìtẹ̀síwájú. Ẹni tó bá gba ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí wò, tó bá gbà mí gẹ́gẹ́ bí wòlíì lákòókò bí mo ṣe ń sọ yìí, á rí Ọlọ́run màrúlà tasaka yabalaba ṣàǹdà. Ọlọ́run á tẹ́ta ẹ gbọ́ báyìí lolúwa wí. Olúwa ní ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó ti ṣe òun lóòótọ́ àti òdodo, òun á tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú wọn lójú àwọn ọ̀tá wọn. Olúwa ní pé òun á gbé àwọn ọ̀pọ̀lọpọ̀ ga lójú ọ̀tá, òun á dẹ̀ sọ wọ́n di olúwa láàrin ọ̀tá. Wọ́n á ṣe àkóso láàrin ọ̀tá tọ́ta ò sì ní rí nǹkan kan ṣe. Ẹ gbọ́ dáadáa, àmàròsà kàtàyà bàbá ṣàǹdà. Wọ́n á ṣe àkóso láàrin ọ̀tá tí ọ̀tá ò dẹ̀ ní rí nǹkan kan ṣe sí i. Bẹ́ẹ̀ lolúwa wí. Mo dẹ̀ rí ìpèníjà láàrin, in fact, láàrin àwọn gómìnà míì tí wọ́n rò pé bóyá 2027 ti ṣúọ̀, kíní kan ti ṣúọ̀, láàrin eré èdè yẹn ni wọ́n máa clear off. Mo dẹ̀ rí ìtìjú ńlá tó dé bá gbòógì nínú àwọn olóṣèlú Nàìjíríà yìí, specifically bóyá lórí gómìnà kan. Àlàáfíà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn àsọtẹ́lẹ̀ kan náà wà tẹ́ ẹ ti fi síta sẹ́yìn. Ẹni tó bá fẹ́ wò ó, ó ti wà nínú àwọn fídíò kan ní nǹkan bí ọjọ́ díẹ̀ sẹ́yìn tó wọ́n láǹfààní àti lọ darapọ̀ kí wọ́n wo àwọn àsọtẹ́lẹ̀ fún 2026 tó ń bọ̀. Kólúwa kó ṣàánú fún kó wá, kó máa tọ́ wa sọ́nà, ká sì ríire ọdún ire 2026 kárí gbámú. Wòlíì Tèmítọ́pẹ́, ó ṣeé ṣe káwọn míì fẹ́ pè yín. Oníkálukú náà ló ń kojú tiẹ̀. Àwọn èèyàn míì lè ní káwọn ó gbàdúrà lẹ́nu wòlíì. Nọ́mbà yín, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
So nọ́mbà yìí, wọ́n lè fi pè mí lórí WhatsApp. Bóyá tó bá pè direct tí mo bá busy, wọ́n lè fi reach mi lórí WhatsApp láti pray pẹ̀lú wọn. Inú mi á dùn láti gbàdúrà pẹ̀lú wọn. Ìyanu Ọlọ́run yóò dẹ̀ ṣẹlẹ̀. Ọlọ́run tó ń ṣèyanu yóò ṣèyanu nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Orúkọ mi náà ni Prophet Tèmítọ́pẹ́ Solomon. Ọjọ́ gbogbo ẹ̀ lọ, Jésù ò ní pẹ́ dé. Fàyè ẹ̀ fún Kristi, nítorí pé òun ni ọ̀nà ìyè. Kò sọ́nà nínú mìíràn tá a fi, kò sórúkọ mi tá a fi fún ènìyàn láti ní ìgbàlà bí kò ṣe lórúkọ Jésù Kristi. 08116038917, 08116038917. Ìbùkún àti ire ńlá kó wọnú ilé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù.
Ẹ ṣeun, wòlíì Tèmítọ́pẹ́ Solomon. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, kí lè ro tiyín? Ẹ já mọ̀ ní comment section. Ẹ pín fídíò yìí fáwọn ẹlòmíín náà kó dọ́dọ̀ wọn. Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
This is me now. This is me now. This is my supposedly daughter that will send me message without saying good afternoon, good morning, or good night, or hello. You will send me the money for school fees I owe. Which school fees? School that you have dropped out from. As a result of that, I have the email where the school refunded the money. You will send me the money for school fees I owe the government for the whole of last year, which you did not pay because you refused to speak to me. 47,800 Canadian outstanding balance. If you do not send it, I will go to the internet. I just wanted them to say thank you very much.
This is who is supposed to be my own daughter. Satan is trying to use them to destroy me. So if you hear, "Oh, I am his daughter," he now said I should come to the room. I sat on the bed. He started touching me. And then when I was shaking, he now left me. How? How? Look at the introduction. Look at the introduction. If I say what my father does to us, I am the doctor. And the person that went there to say her name is Chi Okafor. Her name is Amarachi. So why is she hiding her true identity? This is what I have to suffer and go through. I have made a lot of mistakes. I am not perfect. Pray for me. Judge me, but pray for me and forgive me. I am ready to make restitution to anyone, to anybody, any lady, any man I've offended. Please forgive me. Then concerning the lady called Doris Ogala, listen, we're not joining issues. Mistakes have been made in the past. And I tender apology to everybody. But everything that was said is not true. Everything, take note, everything that was said, never true. There are so many lies in most of the things that were said. But how be it, I say, I am sorry to everyone I've offended. To the Doris Ogala, I also say sorry, and I apologize to everyone that I've offended. And once again, I repeat this. I'm ready to make a restitution to anyone and anybody, any lady, anywhere, or man I've offended. I am sorry. Forgive me. I am not perfect. I've never been perfect. But I tell you, I've had a new beginning since the coming of these fathers of faith into my life. I'm kneeling down before everyone and before the church. I'm asking you, forgive me. You can judge me. Pray for me. I want you to stand to your feet. I want you to help me appreciate Pastor Matthew Ashimolowo and Bishop David Abioye. For the role they have played in my life, insisting and ensuring that I become a better, better, better person. Also, I want to appreciate some friends that have stood by me prayerfully.
Stood with me prayerfully, counseling and praying with me, like Bishop Isaac Idahosa. Please celebrate him. Dr. Anthony Oko. Bishop Peter Said Ida. Joshua Afolabi. Apostle Joshua Afolabi. And to you, church, I want to thank you. I want to say thank you for standing, coming out every day to pray, to stand. Even when the world don't know me, you know me. I want to let you know I am truly grateful. I go on my knees once again to thank God and to thank you. Thank you. Now, I present to you a brand new pastor. A brand new prophet. A great and a global man of God. If you ever hear any story of anybody, any woman say or not say, from now, it's a brand new person. I want you to go to five persons, tell them thank you and congratulations. Thank you for standing with our Father.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.